Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo béèyàn kan sọ bóyá ìjẹta. Tá a bá ń sọ̀rọ̀ pé nǹkan kan ṣe onítọ̀hún kan tá a mọ̀ tó wá lọ́lọ́run ló mú, mo wá caution ẹ̀. Mo ní ẹni tí gbogbo ẹni tọ́lọ́run dá ló lè mọ̀, Ọlọ́run má mú gbogbo wa. Because you don't talk to that person and o kì í ṣọ̀rẹ́ ẹ̀ mọ́, má sọ pé Ọlọ́run ló mú because o kì í ṣàwòràwọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí onítọ̀hún yẹn, ó lè ṣẹlẹ̀ sí wọ, ó dẹ̀ lè ṣẹlẹ̀ bó tẹ̀ ṣẹlẹ̀ sí, ó lè ṣẹlẹ̀ sẹ́ni tó mọ̀. I'm not going to be partaker in evil talks with anybody because tí èèyàn bá bó bá ṣe ṣe fún yàn, ẹ bá ń sọ pé kò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. Bí ẹlòmíì dey get carried away, ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ tó ní lónìí, ó lè di ọ̀tá ẹ̀ lọ́la. Ọlọ́run má mú gbogbo wa. Tí wọ́n bá ṣẹlẹ̀ sí wọ́n náà lọ́la, bó ṣe máa rẹ́rìn ní ẹ̀pọ́ Ọlọ́run ló mú ẹ. So let us stop encouraging evil talks about each other bí wọ́n bá ṣe ń dàgbà, anything ló lè ṣẹlẹ̀ sí wa. We can get sick. Bá tiẹ̀ get sick, what about our kids? What about our spouse? What about our family members? What about our friends? Ẹ má jẹ́ ká jẹ́ èèyàn kan tó yẹ pé a máa gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí èèyàn kan tá a mọ̀, a máa máa rẹ́rìn torí pé a bá wọn sọ̀rọ̀. Mọ̀kànmọ́kàn lóye ń kàn gbà mí o. Oyè tó kọ ará Ìwó ni ó sì lè kan ará Ẹdẹ nígbà míì. Ẹ má wish anybody evil, let them be. Anybody bá tiẹ̀ ṣe, let them be. Unless you walk in somebody's shoe, o mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because some people, you see them, they laugh, they play, you think there's nothing wrong with them, and you see some people, they frown. There's something wrong with everybody, everybody, most everybody at a certain time. Nǹkan tó kàn ṣẹlẹ̀ sórúkàkù ó yàtọ̀ síra wọn ni, but má gbọ́ pé nǹkan kan ṣe lágbájá kó wá kú sẹ́rìn. It's not good. Ẹ yẹ ká níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Tá a bá ń ronú pé nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá yìí, ó lè ṣẹlẹ̀ sáwa náà, kó yẹ ká máa rẹ́rìn. Kò sí nǹkan tó funny tó yẹ pé a máa rẹ́rìn pé nǹkan ṣẹlẹ̀ sí lágbájá, which I told that person off. Don't call me tó bá máa máa sọ ọ̀rọ̀ ranù bẹ́ẹ̀ yẹn, because how do I know what you're saying about me behind my back? I'm not going to encourage anybody. I don't care whether I'm still on talking to that person, I'm not talking to them. Nobody is my enemy. I don't wish anybody bad. I don't wish death on anybody. I will still be sympathetic about you. A lot of people, I don't associate myself with them anymore, but I still pray with them. I hold them dearly in my heart. Torí pé mi bá yín sọ̀rọ̀ sí yín mi pé mo máa sọ̀rọ̀ yín láìda, or mo máa wish ẹ láìda. And likewise, kò yẹ kó wish èmi náà láìda because we don't talk to each other. It's not ilé ayé ò le tó tó yẹn. But anything tí ó bá ṣẹlẹ̀ sí ọmọlàkejì wa, tá a bá tiẹ̀ lè bá wọn kẹ́dùn, ẹ yẹ ká gbẹ́nu wa dákẹ́. Don't wish anybody bad because sometimes you forget that somebody is watching you up there. God is watching everybody. A lè farapamọ́ fún ó ń rí wa, òun ló dá wa, ó mọ̀ wá. And you can fool some people, but you can't fool your God. That's why I told that person, don't call me again. Tó bá lè wà sympathetic pé o gbọ́ pé nǹkan ṣe lágbájá tó ń rẹ́rìn, ó rí ọjọ́ iwájú ẹ̀, ó kì í ṣàwòràwọ̀ tó fẹ́ fi mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ ní ọjọ́ iwájú. Ṣé o mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ lọ́la? Bá tẹ̀ ṣe ń sọ̀rọ̀ ńsìn, life, this life is not predictable. Anything ló lè ṣẹlẹ̀ síyàn. Àdúrà tá à ń gbà nípa káburú má ṣẹlẹ̀ sí wa, káburú má ṣẹlẹ̀ sí ọkọ wa, káburú má ṣẹlẹ̀ sí ìyàwó wa, káburú má ṣẹlẹ̀ sáwọn ọmọ wa, káburú má ṣẹlẹ̀ sáwọn ẹbí wa, káburú má ṣẹlẹ̀ sáwọn ọ̀rẹ́ wa, àwọn tá à ń bá ṣiṣẹ́ ń gbà mí, káburú má ṣẹlẹ̀ sí. Even my patients, I'm not related to them. I hold them in my prayers. Àwọn míì mi rí wọn mọ́, but I still call them once in a while and check on them. I still run errands for àwọn míì tó ní family. And kì í ṣe pé mo ń ṣe láti, I'm just doing because bí ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn. But there's no way tí èèyàn máa sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sí anybody tí máa rẹ́rìn sí. No, it's not a laughing matter. There's nothing funny pé kò gbọ́ pé aburú ṣẹlẹ̀ sọmọlàkejì ẹ. Kò yẹ kó pẹ́ lẹ́rìn. Tó bá dẹ̀ lè wá wà sympathetic pẹ̀lú wọn or show empathy, just keep quiet and keep your thoughts to yourself. Because ẹlòmíì, a lot of us, a máa ń wà carried away, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. A lot of nowadays, ọ̀rẹ́ àbòsí ló kúnlé ayé yìí. Even some family too, benefit tó ṣe fún wọn lọ́ṣẹ̀ ń wá, they don't like you at all. Nobody knows who likes them.
A kàn lè máa purọ́ fúnra wa ni. The only person tó fi lè mọ̀ pọ́n like ẹ ni pé through their actions to you. And sometimes action is so deceiving sometimes, because sometimes wọ́n máa show action pé àwọn like ẹ láti gba nǹkan kan lọ́wọ́ ẹ. Tó bá gba nǹkan yẹn tán, máa fi ẹ́ sílẹ̀. You are on your own. Ẹ yẹ ká ṣe dáadáa o. Kì í ṣe nítorí òní, torí ọ̀la ni, torí àwọn ọmọ mi ta tún bí ta máa fi sílẹ̀ láyé yìí. Ẹ yẹ ká ṣe dáadáa. Tá a bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sọmọ làkejì wa, tá a bá lè bá wọn kẹ́dùn, ẹ jẹ́ ká gbẹnu wọn àdákẹ́. Ẹ má jẹ́ ká máa sọ pé Ọlọ́run ló mú wọn. No, gbogbo ẹni tọ́lọ́run dá sáyé yìí ló lè mú o. Ọlọ́run ò ní mú kankan nù wá. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out. Ire o.